الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هداه إلى يوم نلقاه، وبعد. Lẹ́yìn tí a dáwọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, a ṣe الصلاة fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kí ládàá الصلاة náà máa bá àwọn ará ilé Ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò máa fi di ọjọ́ ìgbìndé al-qiyamah. Àkọ́kọ́ náà, mo kí àwọn àlùfáà wa, àwọn ṣéèkù wa, Fadilatu Sheikh Dr. Idris Abubakar Al-Ilory, hafidhahullahu ta'ala wa ra'ah, wa saddada khutah, wa mata'ana Allahu bi umrihi wa ilmihi wa hayatihi. Ọlọ́mọṣẹ́ àbáwá san wọ́n lẹ́san olóore. Àwọn ní atọ́kùn wa nínú ìlú tí a wà lé ní táǹkó pọ̀lú wa ní Ọ̀jẹ́ Òwòdé lábẹ́ Ọ̀yọ́ State náà ni ọ lẹ́nu bá mú dé ìmú wá sáré gbọ́tàn kan kékeré ìwà ọmọ bó ti lálàáfíà tó. Wọ́n ní àwọn tó já wọn ti wá láti Ìlọrin náà, òun náà ló sàbílẹ̀ síbẹ̀ náà. Ó túmọ̀ sí pé ìlú wa náà mú wa náà nù. Alhamdulillah alladhi bi ni'matihi tatimmu salihat. Látara pé wọ́n wá kí àwọn àlùfáà wa tán já tọ́kùn wa, àwọn bàbá wa tí wọ́n máa bẹ nínú ìlú yìí, pàtàkì jùlọ ẹmọ pé ìlú òní máa bẹ kó má ní olórí. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba fún wa nínú ìlú, àwọn imam àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ìlú tá lè má mú ọkọ wọn, ọlọ́mọṣẹ́ àbá wa san wọ́n ní ẹ̀san olóore, kó ṣàlékún dáadáa fún wọn. Gbogbo àwọn àjẹmọ́ mọ́sálásí láti wá wá kírun náà nílùú Ọ̀jẹ́ Òwòdé, ọlọ́mọṣẹ́ àṣàkálùkù wa náà ní ẹ̀san olóore. Ẹ̀rí ìṣẹ́jú 10 tákàlẹ̀ àfi bá ara wa sọ̀rọ̀ yìí. Ṣé ẹni lẹ́yìn tá a bá di Ọlọ́run ọba wa mú tán, kò sí nǹkan míì tá a máa ń dì mú mọ́ Ọlọ́run náà ni. Àmọ́ ká lè wá gbọ́ Ọlọ́run yé dáadáa, ká lè mọ Ọlọ́run ọba yìí dì mú dáadáa, Ànábì wa Muhammad la gbọ́dọ̀ wá tẹ̀lé. Ṣe ìpínlẹ̀ báyìí náà ti dá wákà kan pé ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, ẹgbẹ́gbọ́n ni. Ẹ̀hán, àwọn ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wájà bínà sòrò bẹ́ẹ̀ bàbá wa ti máa ń dá wákà wọn. Ẹ̀ òṣèré Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gbọ́dọ̀ pé ó dá wákà. Ẹ̀ òṣèré Ànábì wa Muhammad, òun lẹni ó mọ̀nà. Ó ní kí ni jama? Òun lẹni ó mọ̀nà, òun la gbọ́dọ̀ wá tẹ̀lé. Ẹ dákun, gbogbo Ìsìláàmù wa tá a bá ń ṣe, gbogbo bẹ̀rù Ọlọ́run tá a bá la bẹ̀rù Ọlọ́run, tá a bá ilé ti yọ́ tà nábì kú, wàláhì kò wúlò. Wàláhì kò ṣe kí ni jama? Kò wúlò. Al-Qur'ani ló jábọ̀ pé kò wúlò. Torí Al-Qur'ani ló rẹkọmẹ́ndì ànábì fún wa. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Olúwa ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ọlọ́run ní tí ń bẹ fún yín láàárọ̀ òjíṣẹ́ ńlá Muhammad, àwòkọ́ṣe dáadáa. So èyàn wá wá tá láàmà àwòkọ́ṣe tá láàmà mú jọ̀mọ́. Nígbà lọ sí lára rẹ̀ làwòkọ́ṣe wa. Ó dábì kan náà Al-Qur'an. Olúwa ní ìlànà Ànábì sọ fún wọn pé kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumu Allah. Ẹwùn kan. Olúwa ní Ànábì sọ fún wọn pé in kuntum tuhibbuna Allah. Kálẹ̀ bá lẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run o, fattabi'uni, èmi ni ẹ tẹ̀lé mi Muhammad. Tẹ́ ẹ bá sì lè tẹ̀lé mi, èrè jẹ́ rẹ̀ ní pé yuhbibkumu Allah, Olúwa nífẹ̀ẹ́ yín. Ó dà ìfẹ́ nìkan kọ́, wa yaghfir lakum, yóò tún wá fún ẹ̀ṣẹ̀ jìn, yóò tún wá fi sáré jẹ́nà. Jẹ́mọ́ ẹ dákun, gbogbo bẹ̀rù Ọlọ́run tá a bá ní, Ìsìláàmù tá a bá ṣe, Ànábì ní àbíjọ. Ìgbọ́lọ́wọ́ ti ẹ̀lá pẹ́lẹ̀ pẹ́lẹ́gẹ́dẹ́ bò mí inú Al-Qur'an nínú Suratul Ma'idah. Olúwa ní wa man yuti'ir Rasul faqad ata'a Allah. Ó parí àbí ìwà parí? Ọlọ́run iṣẹ́ rẹ̀ òjíṣẹ́ tá a gbé kalẹ̀, gbogbo ẹni báyìí lè tẹ̀lé, ẹgbàgbé ọ̀tí tẹ̀lé Ọlọ́run wa. So tá a bá wá fẹ́ ní fọkànbalẹ̀ pẹ̀lú gbàgbọ́, a fẹ́ ṣe Ìsìláàmù tó yè kóró, tá láàfijọ́ Ànábì wa Muhammad o. Ṣe láwọn kìíní kan ń bẹ tó gbalẹ̀ kán láyé lẹ́nu? Kí ni nǹkan ọ̀hún? Òun ni ká rò pé àwọn ẹni Ọlọ́run ọba kan bẹ tá a gbọ́dọ̀ máa sọ, tá a gbọ́dọ̀ máa jọ, tá a gbọ́dọ̀ mú lálákọ̀ọ́sí. Tẹ́lẹ̀ gbogbo ẹni Ọlọ́run Lẹ́ni Ọlọ́run, ẹnìkan ní kíní kan, àwa làwa pè bẹ́ẹ̀ o. Àti ayé àkùrá ló pè bẹ́ẹ̀ fún wa, àwa la pè bẹ́ẹ̀, àwa rò ó bẹ́ẹ̀ la fi pè bẹ́ẹ̀. Ìjẹ́ ni Ọlọ́run rẹ̀ kò dá wa lójú. Àmọ́jọ̀mọ́ tànàbí wa dá wa lójú àbí ò dá wa lójú? Lóò láti wá fi tànàbí ilẹ̀ táwa ní tàwọn bàbá wa kan láwọn tẹ̀lé ẹwọ́n tó gbà kan nísìnyí. Ní ẹ̀bá lórí afẹ́fẹ́ ó lórí gbogbo ẹ̀, ẹmọ ní táwọn ìjà kan lọ láàrin àwọn ẹlẹ́sìn Ìsìláàmù láwọn àwọn àfá táwọn kó máa pariwo ìlànà àwọn bàbá wa ní o, ẹ má bàjẹ́ o, ìlànà bàbá àwọn eléyìí máa pariwo pé ìlànà Ànábì ní o, oníká tẹ̀lé o, ìlànà ẹ dákun, ẹni ń pariwo ìlànà bàbá wa ní o, àtẹni ń pariwo ìlànà Ànábì ní o, ta ló yá tẹ̀lé náà méjèèjì? Ẹni ó lànà Ànábì ní torí Ànábì ló dá lójú pé Olúwa dákọ̀ rẹ̀ ní Al-Qur'ani, Olúwa rẹkọmẹ́ndì rẹ̀ ní Al-Qur'ani, ọba dẹ́dàjá mọ̀ pé òun la lè tẹ̀lé tá a fi lè soríire. Kódà ọba dẹ́dàjá mọ̀ pé ma kana li mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyar. Ọlọ́ni èmi Ọlọ́run ò gbọdọ̀ pàṣẹ káìnábì náà wá pàṣẹ. Olúwa ní nínú àṣẹ èmi Ọlọ́run àtàṣẹ ànábì, olùgbàgbọ́ kan kò tọ́ fún un mọ́ kó wá máa wá ṣẹ̀ṣà pé ẹni lọ́rọ̀ ànábì, èmi ò mú yìí ní mú yìí, ẹ́ ọmú wọ̀ ní mú o. Kódà bí kan Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ní àwọn èèyàn tí nígbàgbọ́ wọn àti ìṣẹ́ kí ni jama, wọn àti nígbàgbọ́ until tán bá tó gbà fàfà ìnáwó Muhammad sallallahu alaihi wasallam. So Ọlọ́run mọ́sá àṣíwá lólùgbàgbọ́, mọ́sá àṣíwá lẹ́ni tí ó dọ́lọ́wọ́ bá wa mà, síwá lẹ́ni tí ó dá nẹ́gbà Muhammad mà. Ẹ̀dàkùn, súnà nẹ́gbà Muhammad ó dọwọ́ wa o. Súnà oníẹja máa pariwo láfi dúpẹ́ fọ́lọ̀ pẹ̀lú àwọn bàbá náà Yorùbá gbà káyẹ́ kí ó kó kíríkà òkè súnà kíríkà súnà ó kọ súnà ń wù wọ́n, àmọ́ kò kan ẹmọ̀ ìmọ̀ ń wọlé díẹ̀ díẹ̀ ni. Ẹmọ̀ àwọn súnà táwọn mọ̀ nìkan dákọ rẹ̀, ó kọ pọ̀ ń gbà náà, àmọ́ tẹ̀tìbíkù súnà ń pẹ̀lú lọ́dọ̀ wọn jọ náà. Tọ̀ tẹ̀tìbíkù súnà wá dé, ìwọ́n ti ló kọ́ lẹ̀ tẹ́lẹ̀, ìtókù ni tó wá dé òká ṣe kí ni á tẹ̀lé. Ẹ̀dàkùn dọwọ́ wa súnà tàbí Muhammad. Káìpì àdúrà táwọn náà máa ń ṣe lánàá ni pé Ọlọ́run mọ́sá ṣe àwọn wa ní àfáà súnà, Ọlọ́run mọ́sá ṣe mí náà ọmọ kéwú súnà o, tí máa jọ ọmọ kéwú súnà tàbí wá ṣe mí ní àfáà súnà. Gbogbo wa náà Ọlọ́run mọ́sá ṣe wá lóní súnà, Ọlọ́run mọ́sá ṣe jẹ́ àlù súnà, Ọlọ́run ti wá ní àlù súnà, Ọlọ́run ti wá ní àlù bídíà o, Ọlọ́run jẹ́ àṣẹ fẹ́ mú o. Tẹ wá nípa tí ń sàmì látàárọ̀ àmì ọ̀rọ̀ o. Adé ọlọ́mọdé àṣọ láti súnà àṣẹ àmì tó wà láfà súnà àmì òòrùn o. Tí ẹ mọ́ tó ràn ní tó ràn ní bá ṣe sàmì tán, káwa náà wá pẹ̀lú pé tó mo wá bá dé ìkó tó gẹ́ gbogbo àkóríwọlé àwọn pàró nǹkan bí ààrẹ tí ànábì náà máa ń lo pàró wọ́n lọ wọ́n wọ́n kí lànábì máa ń ṣe àdìkárò ní àdúrà lànábì máa ń ṣe fi kulli mawaqi àṣẹ̀dídà minha wa ghayriha. Gbogbo àyè báyìí àdúrà ní tànábì. Àdúrà kò wá bí sáwọn sí wá kọ́ wa gbogbo àdúrà. Ìwé kan bẹ wọ́n pè ní Citadel Hisnul Muslim. A ó dùn mí pé àkówálẹ̀ àbá àwọn gbogbo jàmá tẹ́rí ìwé òun. À èmi ò máa àwọn àkàtà bá ń pè lájẹ o ìjọ ìpò ojú wọn mẹ́mẹ́ àgbólóhùn tó mọ̀ wí, ẹ̀rù àjẹ́, ẹ̀rù rẹ yóò máa bá àwọn àjẹ́, ẹ̀rù rẹ yóò máa bá àwọn sọ pé ẹ́ ọkùnrin ní agbára. Ẹ̀rù àwọn tí ń dá ọgbọ̀n àbá wa nísìn ẹni pé gbà táwọn èèyàn bá sàsí wọn tó ṣùgbọ́n tí yóò jámọ̀ kankan ní tán kọ̀ kù sí pé ẹ̀wò àwọn ọmọ wọn ti jẹ nǹkan ní o, wọ́n ti gbé nǹkan mi ní o. A bá tí wá gbọ́ gbọ́dọ̀ àwọn ṣéèkù wa Ìlọrin náà ti wá rí ọgbọ́n wá. Mo gbọ́rọ̀ kan nínú wọn láìpẹ́ inú àwọn tí wọ́n wé ìwé oníṣẹ́ ní gbogbo àwọn alùsùn náà tán gbọ́ta tán ní ẹmọ́ ló pa àwọn ó ní ẹmọ́ dá wọn lóhùn. Ó lọ́pọ̀lọpọ̀ wọn ọmọ àgbàlagbà ni wọ́n. Àwọn bàbá wọn ti wá rọ́mọ ní nǹkan yóò wọ́n ti yó pẹ́sọ. Ó wá ní ó dà pé òun tiẹ̀ bí òun náà wá ṣe tìrọ́fù pé òun èyí sọmọ àgbàlagbà mi kò jámọ́ nǹkan tó lọ ní tẹ́lẹ̀ nù. Ó ní sọ́jọ́ tóun náà bá ti wá jẹ nǹkan yóò, òun náà ní máa lóńdè mọ́. Ẹgbẹ́ tó ń pèpè sí òun kìí ṣe torí ìmọ̀ lọ sí pèpè sí, torí ká ní pé torí ìmọ̀ ní ẹkọ náà ṣe kú ni. Àmọ́gbà tí èyí ṣe torí ìmọ̀ kò jọ lè ṣe kú. Ọlọ́mọ ṣàtún ìmọ̀ ní ẹ̀kọ́ wa sí. Ẹ dákun, ẹjẹ́ gbó tó lọ́wọ́. Ẹwà àwọn tán láwọn ní agbára, àwọn nígbà, àwọn lóògùn, àwọn náà dàmọ́ lè ní sí. Ṣe bọ́dún kan làwọn kan fẹ́ láwọn lọ ní jẹ ọba aládé lọrin.
Láwọn ńlá yẹta àwọn ní gbogbo àwọn gbogbo ìbọn náà fi pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn dànù. Kí ló sáyẹta wọn? Kí ló ṣe gbogbo ẹ̀? Gbogbo àwọn nǹkan tá a máa ń rò bá agbára ní agbára Ọlọ́run ọba ju gbogbo ẹ̀ lọ. Gbọ́dọ̀ lásán Ànábì fi ń la ojú afọ́jú. Àdúrà ṣe wá rí inú tàbí wá mọ̀ pa gbọ́dọ̀ wá ṣe súnmọ́ rí. Jẹ́ gbogbo àwọn àjò tá a máa ń lọ ṣe o, ẹ̀kọ́ tá Ànábì kọ́ wá ju gbogbo ẹ̀ lọ. Ṣe wà nísìnyí òkígbẹ́ ń bẹ àbí? Kí ni iṣẹ́ òkígbẹ́? Ká lè sá aládàá kó mọ́. Ayẹta ń bẹ ayé ẹ̀kọ́. Kí ni iṣẹ́ ayẹta? Tábà yìnyín bọ̀ kó mọ́. Téèyàn bá lo ayẹta tí ó lo òkígbẹ́, ó lo ayẹta, ayẹta wá bẹ́ iṣẹ́, tábà yìnbọn kò ní ṣe kí ni? Tábà sáládà ńkọ́? Tábà sáládà ó bá sí pé òkígbẹ́ rẹ̀ kí ló ṣiṣẹ́ fún? Ayẹta rẹ̀ kí ló ṣiṣẹ́ fún? Ṣe wá rí ìdá ànábì wá fáwà? Ànábì wá fún wa ní kùrùsí. Kùrùsí yóò téèyàn bá ké láàárọ̀ tí ilé ẹjọ́ náà ó fi sú gbogbo aburú òní kan ẹ̀. Gbogbo kí lápé tán bá ń bẹ́ bí wọ́n ti ń sáàdá, ìrìn àjò tí ò ní gbàbẹ̀ níbi tí wọ́n wà sáà tí ó wọlé àbí òjẹ̀ ní wọlé. Níbi wọ́n ti ń yìnbọn kò ní kàn ọ́. Ìkan àwọn àlùfáà àwọn fúnpá Sheikh Dr. Fadil Abiola Nuruddin al-Imam hafidhahullah wá sí wọn mo ti gbọ́rọ̀ kan lọ́dọ̀. Wọ́n ní ibi tọ́lọ̀ máa ń ṣe dáadáa fún olùgbàgbọ́ òdodo tó bá ṣe àfikàrù rẹ̀ dáadáa. Pé ámúnù tọ́lọ̀ ń sàní fún olùgbàgbọ́ òdodo pé kódà èyàn máa ń wa ọkọ̀ lọ, ọkọ̀ fẹ́ bàjẹ́. Tọ́kọ̀ gbogbo àwọn èèyàn bá ń bàjẹ́ nínú gbómi tí wọ́n ti ẹ̀wọ́n lè mọ̀. Tọ́kọ̀ tí ó bá ń bàjẹ́ báyìí pé àbí tó ti mẹkáníìkì. Ibi ọ ti rí ìwáyà àfikàrù tó ṣe ní ẹ dákun, oògùn pé kí mọ́tò mi ó bàjẹ́ sọ́dọ̀ ìwáyà àti mẹkáníìkì ṣé ń bẹ lọ́dọ̀ àwọn ológun? Ìbẹ́ náà àfikàrù ànábì àbí òsín bẹ́? Fáànù ní fẹ́ yìí. Aburú bẹ́ẹ̀ àbí òfin sí fáànù? Ṣe mú kàwá ní